TV.
A kú ojúmọ́, ẹ tún káàbọ̀ padà sórí ìkànnì Gbankanbi, níbi tá a ti fọ̀rọ̀ jomitoro lórí ohun tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, pàápàá ilẹ̀ Yorùbá. Àwa tí a ń pòǹgbẹ fún Yorùbá Nation, ohun gbogbo tí a nílò òun là fi ń tó wa létí lórí ìkànnì Gbankanbi. Ẹ tún gbọ́ èyí. Bí a kò bá wọ ìpè ègún tí Tafawa Balewa gbé ìran Nàìjíríà ṣẹ́, kò lè sojútùú sí ìpèníjà tó ń kojú orílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀gbẹ́ni Olùṣọ́àgùtàn Primate Ayọ̀délé Elijah òun ló sọ yìí di mímọ̀ fọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀gbẹ́ni Elijah Ayọ̀délé ó ní àyàfi ká wọ ìpè ègún èyí tí ó kojú ìran ọmọ Nàìjíríà o, èyí tí Tafawa Balewa gbé ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ṣẹ ní ìgbà ayé rẹ̀. Bí a bá rántí ní ìgbà ọ̀hún, alákòóso igbákejì orílẹ̀-èdè Nàìjíríà fún ìgbà kan rí, Tafawa Balewa, nígbà tí ó sì jẹ́ òṣèlú gbòógì lórílẹ̀-èdè Nàìjíríà, kó tó di pé adé ẹ̀mí rẹ̀ légbodò ní January 1966. Ó sọ èyí di mímọ̀ nínú àtẹ̀jáde tí a rí láti ọwọ́ Olúwatósìn Ọ̀ṣọ́, agbẹnusọ fún ọ̀jọ̀gbọ́n Ayọ̀délé. Ó sọ èyí di mímọ̀ wípé àyàfi ká yá wọ ìpè náà kúrò, orílẹ̀-èdè Nàìjíríà ò lè lójútùú, àyàfi ká wọ ìpè náà kúrò, àyàfi ká wọ ègún yìí kúrò. Nínú àtẹ̀jáde yìí ni a rí i pé Tafawa Balewa òun gangan ni okùnfà wàhálà ìdààmú èyí tó kojú ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Kì í ṣe ọdún Festac èyí tí à ń rò àbí èyí tí a gbọ́kànlé o. Bí a bá fojú wo Tafawa Balewa ní gbogbo ohun tí ó sọ nígbà ayé rẹ̀, a ó rí wípé èpè ègún èyí tó gbé ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ṣẹ́, òun gangan là ń kojú o, òun gangan ní okùnfà wàhálà tó ń kojú ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, èyí tá a fi ń sásì sásọ̀hún, èyí tí kàkà kó yẹ kí ewé àgbọ̀n dẹ̀ kí kókókókókókó ló máa ń le sí i. Ọ̀jọ̀gbọ́n Elijah ó ní wípé àyàfi ká wẹ̀ o, àyàfi ká wẹ̀. A rí èyí níbi tí ọ̀jọ̀gbọ́n Prime Minister Ayọ̀délé, Prime Minister Tafawa Balewa ní ìgbà kan rí nígbà ayé rẹ̀, bàbá Ayọ̀délé ó ní Tafawa Balewa ní ọdún ó ti sọ yìí di mímọ̀ rí ní ọdún 2022 níbi tí ó sọ, ó ní ìtàjẹ̀sílẹ̀, ìpànìyàn, ìdẹ́mi àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà légbodò tó ń ṣẹlẹ̀ láti ọwọ́ Boko Haram kò kàn déédéé wáyé lásán bí kò ṣe èpè ègún èyí tí Tafawa Balewa tó gbé ìran ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ṣe. Ẹ̀yin ènìyàn mi, ẹ súnmọ́ bí, ẹ súnmọ́ bí, ẹ jẹ́ á ronú o. Àwa Yorùbá Nation, ẹ jẹ́ á ronú. Bórílẹ̀-èdè Nàìjíríà ò bá tilẹ̀ ronú, àwa Yorùbá Nation, ẹ jẹ́ á ronú. Ó yẹ ká bọ́ kò lóko ẹrú ègún yìí, ó yẹ ká bọ́ kò lóko ẹrú èpè èyí tí a sọ pé Tafawa Balewa ó gbé ìran ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ṣẹ́. Èmi dẹ̀ máa ń sọ, mo máa ń wí fáwọn tó yí mi ká wípé àyàfi ká dá dúró, kọ́ Yorùbá Nation yá dá dúró. Nígbà tá a bá dá dúró, a bọ́ lọ́wọ́ èpè, a bọ́ lọ́wọ́ ègún, a bọ́ lọ́wọ́ èpè, a bọ́ lọ́wọ́ ègún. Àá bó ló ti á jẹ́ tọmọ ẹlẹ́ran ń jẹ egun, tọmọ ẹlẹ́ran ń jẹ egun pẹ̀lú gbogbo ta lórílẹ̀‐èdè Nàìjíríà, pẹ̀lú gbogbo ohun tó yí wa ká, ọmọlé wa ṣì ń jẹ egun, ọmọ aláṣọ wa ó máa ń wọ àkísà káàkiri. Kí láti á ṣe èyí sí? Kí ni èpè náà gan-an tí Tafawa Balewa èyí tó gbé orílẹ̀-èdè Nàìjíríà ṣẹ́? Kí ni èpè? Kí lóhun náà tí ó wí gan-an? Kí lóhun náà tó wí gan-an? Bàbá Elijah Ayọ̀délé ó ní ẹ lọ, ẹ máa lọ kọ́, ẹ lọ fọkàn balẹ̀, ẹ lọ fọkàn balẹ̀, kò sí mímì kan tó lè mì wá nígbà tí a bá ti wẹ ìpè náà bọ́. Àyàfi káwẹ́ o, láì wẹ̀ kò sí ojútùú sórílẹ̀-èdè ọmọ Nàìjíríà rárá àti rárá ni. Èyí ó sọ èyí di mímọ̀ ní ọdún 2022 ní ìgbà kan rí. Ó tún ti sọ ọ́ di mímọ̀ lónìí o, ó ti sọ ọ́ di mímọ̀ lónìí wípé ẹ wẹ̀ o, ẹ wẹ ìpè náà o, bí kò síbẹ̀ ohun gbogbo tí a ń ṣe kò lè lójútùú. Ohun gbogbo tó ń kojú okòòwò ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, Èpè Tafawa Balewa ni. Ìpànìyàn tó ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, èpè Tafawa Balewa ni. Ohun gbogbo táwọn Boko Haram ń ṣe káàkiri, èpè Tafawa Balewa máa ní. Àyàfi ká wójútùú sí èpè Tafawa Balewa o. Mo máa ń ké tán-tán. Primate Ayọ̀délé ó sọ èyí di mímọ̀ o. Ó ní màá tuntun wí, ó ní màá tuntun wí fórílẹ̀-èdè Nàìjíríà. Àyàfi ìgbà tá a bá tó gbé ìgbésẹ̀ láti wẹ èpè èyí tó ń kojú ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kúrò. Ká wẹ̀ o, ẹ jẹ́ ká wẹ̀, ẹ jẹ́ ká wẹ̀ ní kókó. Ó ní tá a bá rántí ohun gbogbo nígbà tí Boko Haram bẹ̀rẹ̀, òun sọ ọ́ di mímọ̀ fún ìjọba Nàìjíríà wípé ẹ̀ bó ṣe ń lọ yìí, gẹ̀rẹ́gẹ̀rẹ́ tí ń mì lókè yìí o, orí ẹni tó bá jálé, ọ̀pọ̀ èèyàn ní òforíko tá a bá wo ìpè yìí kúrò. Mo máa ń tẹnu mọ́, mo máa ń tẹnu mọ́, àní àwọ̀ ìpè yìí kúrò ní o. Ṣùgbọ́n mo wí, ìjọba Nàìjíríà ò kọbi ara sọ̀rọ̀ mi, wọn ò wo ọ̀rọ̀ mi, wọn ò kíyèsí. Bẹ́ẹ̀ nìyà ń jẹ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti ọwọ́ èpè èyí tí Tafawa Balewa tó gbéra Nàìjíríà ṣẹ́. Ọ̀nà àbáyọ kan ṣoṣo òun náà ni ká wo èpè náà o. Ẹ ṣeun, mo tún kí yín káàbọ̀ sórí ìkànnì Gbankanbi lẹ́ẹ̀kan sí. Ẹ má gbàgbé láti tẹ bọ́tìnì èyí tí ohun gbogbo tá a bá fi ṣọwọ́ sí yín tí ó fi máa rí, tẹ́ fi máa rí ní àkókò tó bá yẹ. Ẹ ṣé, ẹ kú okòwò ní gbogbo ibikíbi èyí tẹ́ bá wà.